Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá nni tó tún jẹ́ agbódegbà fún àwọn Fúlàní ajínigbé, ìyún Sheikh Ahmad Gumi, ó mà tún ti sọ̀rọ̀ tuntun. Ó ti ju ọ̀pọ̀ ọ̀rọ̀ tí ọ̀pọ̀ èèyàn rí gẹ́gẹ́ bí àkóbá fún àwọn ológun orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sheikh Gumi tó máa ń ṣe agbódegbà fún àwọn ajínigbé tó máa ń wọnú igbó lọ bá wọn ṣèpàdé sọ lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, ọjọ́ 18 oṣù kẹta inú ọ̀sẹ̀ tá a wà yìí pẹ̀lú rédíò Nigeria Info ni ló máa jẹ́ kó di mọ̀ wípé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà iná ń fẹ̀sùn kóun pé báwo lòun ṣe mọ inú igbó táwọn ajínigbé wà tóun lọ ń bá wọn ṣèpàdé bí kì í bá ṣe para wọn lòun náà, àti pé òun jẹ́ bàbá nígbẹ́jọ́ fún wọn àti agbódegbà. Sheikh Gumi wá ní nǹkan tó pọ̀ ọmọ Nàìjíríà kò mọ̀ ó pọ̀ ju nǹkan tán mọ̀ lọ. Ó ní àṣírí tí wọ́n mọ̀ ni pé kò sí ọjọ́ kan báyìí tóun wọnú igbó lọ bá àwọn ajínigbé tí àwọn agbófinró Nàìjíríà tí wọn kò ní sìn òun lọ, tó jẹ́ pé àwọn yóò jọ lọ ṣèpàdé náà ni. Olúwa yìí òun lẹ́nu bẹ́nikẹ́ni bá fẹnu àbùkù kàn òun pé òun wọnú igbó lọ láti lọ bá àwọn ajínigbé ṣèpàdé àti pé òun mọ gbogbo ibi tán wà. Ó ní kí ló dé tí wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn agbófinró tó ń tẹ̀lé òun, torí pé àwọn jọ mọ gbogbo ibi tí àwọn ará bí wà náà ni. Gumi wá tún jẹ́ kó di mọ̀ ipò òun dúró lórí ọ̀rọ̀ òun pé kí ìjọba bá àwọn ajínigbé ṣèpàdé, kí wọ́n fún wọn lówó, kán dá wọn lọ́lá, kán gbé owó tabua tó ń dẹ́rù bòṣì fún wọn láti jáwọ́ nínú ìgbésùnmọ̀mí, ìpànìyàn àti ìjínigbé. Ó ní bí ìjọba bá lè ṣe báyìí, irú ètí ìjọba olóògbé Musa Umaru Yar'Adua tó ṣe fáwọn ajìjàǹgbara Niger Delta nígbà tí wọ́n ń pààyàn tán, jí èèyàn gbé tán, fọ̀pọ̀ epo lágbègbè Niger Delta. Ó ní irú eléyìí náà, ètò olóyìnbó ń pè ní amnesty, kí wọ́n ṣe fáwọn Fúlàní ajínigbé. Ó ní gbogbo àwọn Fúlàní ajínigbé tẹ̀ ń rí yìí tíjọba ń pè ní bandits, ó láwọn Fúlàní darandaran ni tí wọ́n ń fìyà jẹ, tí wọn kò rí náà, wọn kò rọ́nà, wọn kò rí iléèwé lọ. Ó lélẹ̀ ló jẹ́ kí wọ́n mú iṣẹ́ ìjínigbé kan mú ní bàdà tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n tó ní tíjọba bá ti lè fún wọn lówó tabua gẹ́gẹ́ bá ṣe ṣe fún àwọn ajìjàǹgbara Niger Delta, ológun yóò ṣẹ́, wàhálà yóò sì dópin.